Mama, baby mama, baby mama, baby mama, ìyá ọmọ mi ni baby mama, baby mama. Ìyá ọmọ mi ni baby mama. Ìyá ọmọ mi ni baby mama. Ẹni bímọ fún ni ìyá ọmọ ẹni. Baby mama. Baby mama, mama, mama ọmọ ẹni. Baby mama. Oh. Baby mama. Oh baby mama yìí o. Baby mama. Oh. Baby mama. Oh baby mama, mama. Baby mama. Baby mama. Baby mama. Ìyá ọmọ mi ni baby mama. Baby mama. Ìyá ọmọ mi ni baby mama tí mo Baby mama. Baby mama, baby mama, wá dá mi lóhùn. Baby mama. Wá fọ́mọ mi lóhùn tó fẹ́, baby mama yóò. Baby mama.
Ah, lọ ṣàánú yàn láìsí ní dẹ́sàtì inú ilé òun ọmọ gbóná yán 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 yán.
Ìyá ọmọ
Ẹ aláǹtó tí ẹ ṣe lè tèmi síta. Atẹ́gùn ní gbogbo ibi tí wọ́n mọ fatẹ́gùn sí yàn wà nílé owó òmù ní kankankan láì tán rẹ̀ dẹ̀ díta. Ah ah, ọ̀gá nù. Ẹ káàbọ̀ sà. Ẹ gbé sà.
Ah, má worry jàre. Anybody ò béèrè mi?
Ah, kò sí. Ah, àfi àwọn kíní, àwọn olómi, àwọn water frustration nìkan ni wọ́n béèrè yín.
Àwọn water corporation.
Ẹ àwọn water corporation.
Màá yọjú sí wọn later jàre.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kúrò sà. Ọ̀rọ̀ àwọn water corporation gan-an, ẹ kéèyàn máa ti lomi díẹ̀, wọ́n mọ̀ sáré mọ̀ gbé bíìlì wá tí wọ́n tiẹ̀ sí dáná.
Oh, darling. Oh, baby. Welcome, baby. Oh, I missed you so much. All right.
Ó fún mi ní kinní yẹn náà.
Sorry, baby. Sure, okay.
Mo wà pa. Ó mọ nǹkan tó ń ṣe mí.
Kí ló ṣẹlẹ̀?
Ebi ń pa mí.
First of all, báwo ni movie tẹ́ lọ direct?
Ah, ìyẹn tún ga jù o. Ṣé kí n má parọ́ fún ẹ? Actress and actor tó wà lórí set mi, wọ́n act like kí ló dé. In fact, má jẹ́ kí n parọ́ fún ẹ, tí fíìmù yẹn máa jáde, àwọn yẹn máa like ẹ jù.
Ó dáa, kò sí wàhálà. Well, guess what? Mo prepare favourite meal ẹ̀, àmàlà àti ẹ̀fọ́. Pẹ̀lẹ́gùsí ni o. Ṣé mo pa àwọn ẹ̀fọ́ yóò lọ máa ní àwọn ní ẹ̀mí 7, ẹ̀mí 20 bọ̀. Ẹ̀gúsí eléyìí tí mo yí mọ́ ẹ̀fọ́. Ẹ̀mí tó wà ń bẹ̀ gan, ò ní dúró wó tán.
Baby, hold on. Nǹkan tó sọ yẹn, tí o bá lọ rí bẹ́ẹ̀ nǹkan.
Ìwọ wá lọ fojú ara ẹ̀.
Ó dẹ̀ jẹ́ kí n sáré change nǹkan fẹ́ sọ àbí kí ló rò?
Ah, I'm not freshen up now. Okay, yeah, lọ wẹ̀. Àṣà serve ẹ̀ kó tó dé. Get prepared dé.
Nínú àwọn tí ń sẹ́nu ilé látàárọ̀ náà, má dé nsìn.
Ẹ á má pẹ́, tètè lọ. All right, baby.
Nígbà táwọn oní pure water gan tiẹ̀ ti ń tà ní ₦10, wọ́n ṣe ní mọ̀ rò ẹ́ ṣàánú yàn ẹ́ omi wá di kókókókókó. Pure water ₦10, àwọn oní pure water gan òru tàwọn tó ń jẹ búrẹ́dì. Nígbà tí wọ́n bá ronú ẹyọ kan ₦10, àwọn tí ọlọ́ọ̀sì àwa ní ẹ̀rẹ̀ omi táàpù ní bí wọ́n bá ti gbẹnu sí táàpù, àwa ò bọ̀bọ̀ yá omi wọn àbí èèyàn bá ń ṣe car wash tó kàn kíkí ní omi bọ ẹnu. Gbọ̀ǹkan Nàìjíríà sì le kankan, omi lásán ₦10 nínú ọ̀rá. Ọlọ́run yóò wá sá.
Olólùfẹ́, mo fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ.
Babe, Ṣé o mọ̀ pé mi ò expect nǹkan tó ṣe? Ah, èmi rò pé bó ṣe lọ sí location fún weeks yẹn tí bá náà yá o, mo máa náà ṣe o, ó ti rẹ̀ o fẹ́ sùn, your time. Tó bá tẹ̀ fẹ́ ṣe wá tẹ̀ ṣe bóyá ọwọ́ kan wà ló fẹ́ sùn or something.
What do you mean? So, ó ń sọ fún mi pé kí n gbé love papọ̀ mọ́ sẹ́ǹsì nìyẹn, tí máa lọ sí location, time tó yẹ kí n ní pẹ̀lú ìyàwó mi, kí ẹ náà tún papọ̀ mọ́sẹ́ náà, kò lè rí bẹ́ẹ̀. Bóyá o mọ̀, tí bá ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí, mo máa ń rí tí ọjọ́ tí máa délé ni tí máa make love pẹ̀lú ìyàwó mi.
Ah, oh, stop.
Yes. Mi ò lè gbà kí ẹ máa jẹsẹ́ ìyàwó mi lẹ́yìn. Sọ̀rọ̀ pé tọkùnrin bá ti lè ta píọ́npíọ́n lórí ìyàwó ẹ̀ mọ́, wọ́n máa gbà yí ẹ̀.
No, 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 that's not true. Mi ò fẹ́ gbà yẹn, stop it. But seriously, mi rò pé kò máa ṣe bí ọwọ́ kan wà dẹ́nu yá ká sùn or something.
Ǹjẹ́ wàá máa wo Eléyìí torí mo yẹ ṣe mẹ́yẹ̀ bọ̀ lápò ni o.
Kí ni? Oh, really?
Tí n bá lọ dé tán, wàá gbà.
Wọ́n ti rẹ̀ mí, bí ṣe kọ́kọ́ mọ́.
Ò fọ́ ni. Jẹ́ kí n sáré tọ́lẹ̀tì, mò ń padà bọ̀ jọ. Ó ṣe kí ni? Mo yẹ ṣe mẹ́yẹ̀ bọ̀ lápò ni.
Not boyfriend, I'm serious. Ṣá máa pè. You're serious.
Olólùfẹ́, mo fẹ́ràn rẹ.
Tóbi. Tóbi.
Yes, dear.
Ah, kí ló ń ṣe náà?
Olólùfẹ́, má gbàgbé.
Okay. Ṣé kí wọ́n join ẹ? Yes, I'm coming.
Ẹni tó torí ẹ̀ nà mí ni wọ́n padà fẹ́. Ẹni tó torí ẹ̀ nà mí yẹn. Nífẹ̀ẹ́ rẹ̀.
Tọ́lá, Tọ́lá, ẹ̀mí ló ní mo pè.
Ẹ̀mẹ́ta lẹ pè mí, kí ló ṣẹlẹ̀?
Tọ́lá, ṣùgbọ́n ká ní bàbá ẹ̀ wà ní kò lè ever support ọmọkùnrin tó ń tẹ̀lé káàkiri. Bẹ́ẹ̀ ni, kò lè support ẹ̀ wá ọmọkùnrin yìí. I don't know, there's something about this guy that I'm not just comfortable with. I can't place my finger on what it is. Wọ́n tẹ̀lé yàn, bóyá dúdú ni, bóyá pupa ni, bóyá àfin ni, bóyá rárá ni, bóyá ó ga ni, àmọ́ lé ẹ̀, àmọ́ náà kò tí wàá tọrọ ẹ̀ ń bẹ̀, wàá lọ máa sùn sí ilé ẹ̀, wàá máa gbé ilé ẹ̀.
Mọ́mì, ṣé bí boyfriend mi ni Tóbi? Mo kàn máa lọ spend time pẹ̀lú ẹ̀ ní now.
Ó gbélé ẹ̀. Okay, how long ló fi ń spend time down to it?
The weekends, sometimes.
Weekends. Ó bẹ̀rẹ̀ láti Friday. Ìgbà míì gan Thursday ló ti máa wà ń bẹ̀. Thursday, Friday, Saturday, Sunday, Monday. Ìgbà míì wà lódindi ọ̀sẹ̀ kan bẹ̀. Wá ná, wọn ti bẹ̀rẹ̀ sí ní pẹ̀lú ìyàwó mẹ́. Àgbẹ̀ ìyàwó, ìyàwó, torí pé tó bá jí láàárọ̀ wọlé máa kọ́ rí. Wàá fọṣọ, wàá ṣe ibẹ̀, wàá máa sùn síbẹ̀ lẹ́yìn tí ò tí fẹ́. Wọ́n tó gbé sórí. Ọmọ níbi nírọ̀ tó bá fẹ́ dirun dirun, tó bá fẹ́ gẹrun gẹrun, gbogbo ń ló ta kókó mọ́ ẹ lórí yìí nítorí Ọlọ́run. Ó dẹ̀ ń dojú tì mí, kò dáa. Ẹ́ kò dáa. Nǹkan tí ò dáa ò dáa kò lórúkọ méjì yìí. Ó ti jẹ́ ẹni tó máa jọ. Ẹ́ ó dẹ̀ dáná tí ò bá bímọ, bàbá ẹ̀ ló yẹ kó jọ. Ṣùgbọ́n gbogbo wrong side tó fi ń jọ yẹn náà ni problem tí mo ní pẹ̀lú ẹ̀. Ẹ́ wá ọmọkùnrin Jeff yẹn, ṣé kò dáa tó lọmọkùnrin ni?
Èmi ìmọ̀ nǹkan tí Jeff gbé fún yín o. Tóbi ni mo nífẹ̀ẹ́.
Jeff is kí mo kí o rí ọmọkùnrin kínú ẹ dùn pé ọmọ ló yọ yìí, ọmọ alálùbáríkà, ọmọ tó fi ń gbàdúrà fọmọ tó dúdú dúdú. My dear, báwo ni? Ṣé wàá pa?
Tọ́lá, báwo?
Tọ́lá, ìwọ kan Jeff kí ni?
Mọ́mí, mo wà níbí.
Ah, ó kí ló tó mọ̀ ẹ́ máa ń ṣe bíi. Má bínú jàre, my dear. Ṣé ráwọn obìnrin wàhálà wa pọ̀, a máa ń ṣakọ gan. Ṣé wọ́n yẹ kó ní ìdákọ́kùnrin kan dídé bóbìnrin sọ̀rọ̀ kó lè sáré dá lóhùn bẹ́ẹ̀? Àmọ́ kó ṣakọ, ṣe gbogbo fáàrí, ṣe gbogbo ẹ̀, so that by the time táwọn máa gbà fún òun náà mọ̀ pé nǹkan tó dáa ló gbà fún un. Ẹ̀ ní tí mo fi ojú bàbá ẹ̀ rí, nǹkan tí mo fi ojú bàbá ẹ̀ rí kí tó gbà fún òun náà rí báyìí sìn. Ayọ̀ ló já sí at the end of the day. Ṣètò, I will talk to her, trust me.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ mà, no problem.
Kò sí wàhálà. Kí ni ká fi ṣe lálejò?
Mi ò kì í ṣàlejò.
Tọ́lá.
Wá dáná fọ́kọ ẹ jọ̀ọ́. Tọ́lá, ṣé kò gbọ́ ni?
My brother, my sister, mo understand gbogbo àwọn nǹkan tá a ti ń sọ on phone, but particular one kan ni kò fi bẹ́ẹ̀ yé mi nínú àwọn nǹkan tá a ti ń sọ. Ẹni kò sí script nílẹ̀, a dẹ̀ ready láti ṣe film. Team dẹ̀ believe pé òun ni first nǹkan tó yẹ ká kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí ká tó máa sọ̀rọ̀ nípa budget nǹkan tá a fẹ́ lò. Mi ò understand.
Well, àwa rò pé ẹ̀yin lè máa bá wa handle script directing, pé a kò sanwó ẹ̀ fún yín, ẹ̀yin lè máa ṣe total package ẹ̀. The only thing táwa ní ni title movie wa, àdàtìmẹ́ni tó máa play lead, happy.
Yes, the title of our movie is Baby Mama. Shola Ogundare, the lead actor wa.
Wow, Sola Ogundare, nice one.
The only fear ta ní ni market o. A dẹ̀ gbọ́ pé àwọn marketers máa ń jẹ́ àwọn producers lówó gan. In fact, ìgbà míì wọ́n ló máa ń sọ owó di kúmọkùmọ mọ́ wọn lọ́wọ́ ni. And we are business people. A fẹ́ ṣòwò láti jèrè ni. A fẹ́ situation tó jẹ́ pé tá a bá náwó lórí project kan, a máa jẹ gbèsè lórí ẹ̀. But if you can assure us wípé tá a bá embark lórí project yìí, a máa jèrè, why won't we? If you are good to go, definitely we are good to go.
My brother, mi ò lè tàn yín lórí nǹkan tẹ́ sọ, ó rí bẹ́ẹ̀, kò dẹ̀ tún rí bẹ́ẹ̀. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ kankan dájúdájú wípé ariwo tá a máa ń pa lórí àwọn marketers, gbogbo ẹ̀ náà kò ní tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń really happen lórí ọ̀rọ̀ ṣẹ̀ wa ni àwọn piracy. Àwọn náà ń jà wá lógun, àwọn ni a gbà lọ́wọ́ mẹ́rì alọ́kó lóhun kígbe, olè tó ń pani lójú ẹni tí kò kí ń pani lẹ́yìn. Sábà pé àwọn olè míì máa ń wà tó yẹ pé tí wọ́n bá jí nǹkan èèyàn, wọ́n máa jí ní kọ̀rọ̀. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ah, mo fi kíní yìí síbi, mi ò dẹ̀ rí mọ́ta ló jí," tẹ́ dẹ̀ ní mẹ́ni tó jí. But àwọn olè eléyìí, àwọn olè tán máa ń jí nǹkan èèyàn lójú èèyàn, tó bá tún sọ̀rọ̀, wọ́n lè láti pa ẹ́ dànù. Àwọn ni wọ́n ń pè ní piracy. Àwọn náà ń jà wá lógun lórí iṣẹ́ yìí náà, jẹ́ ká rérè jẹ náà, jẹ́ kí iṣẹ́ ọwọ́ wa wọn jẹ́ kó tó wa jẹ. Àwọn ń ṣèṣe èkùlù àdẹ̀ ń jẹjẹ ìlérí tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà kan tí wọ́n bá ṣe one film, ó ti di olówó. Ńsìn kò rí bẹ́ẹ̀. Tipátipá la fi ń rí owó ta fi ń produce débi tá a máa rí game. Ẹ má jẹ́ kí n tàn yín, àwọn people yẹn náà ń try, because bẹ́yìn ṣe ń invest lórí film làwọn náà invest lórí market. So ti ẹ̀yin ẹ rí i pé tẹ bá gbé film fún marketer ń sìn, bó ṣe wà yẹn, yín ò ní kọ́bọ̀ tẹ máa ná mọ́. Àwọn náà máa ná gbogbo owó tó kù títí tí fíìmù yẹn máa fi jáde. First, wọ́n á tẹ̀ pálí, wọ́n á ṣe poster, wọ́n á ṣe advert, wọ́n á tún lọ sí ọ̀dọ̀ àwọn òyìnbó tó ń pè ní náírà, wọ́n á lọ tẹ CD níye copies tán bá fẹ́. Owó náà ń lò náà. Gbogbo nǹkan táwa ń sọ yìí náà, níjọ́ tí fíìmù bá jáde náà máa dúró láti lè rí gbogbo àwọn owó yìí àti géènì wọn. Nígbà tí fíìmù yìí bá tún wá jáde síta tán, ẹ believe pé àwọn piracy yìí, nǹkan tán nídìí ni wọ́n ń copy. Tán bá ti rẹ́yọ̀ kan báyìí, wọ́n máa lọ dub ẹ̀ rẹpẹtẹ, wọ́n á print àìmọye copies, níbi pé copies táwọn marketer gangan tẹ̀ kò lè ever tó tiwọn. Wọ́n dẹ̀ máa ta tán. Látìgbà tán bá ti wá print báyìí, tán bá ti ń tà, àwọn tí wọ́n ń bá wa rajà tá a fi ń tà tẹ́lẹ̀, wọn ò ní déwájú àwọn marketers mọ́. Ọ̀dọ̀ wọn náà máa lọ, nítorí pé kí ni ọjà wọn cheap. Èyí ló fà á tó jẹ́ pé àwọn marketers yẹn, tán bá fún ẹ ní date pé kó wá gba owó ẹ̀, ọ̀ wọ́n fẹ́ send ẹ̀ second producer ní ọjọ́ yẹn máa fi ń yẹ. Ìyẹn ló máa ń fa ìjà láàrin marketers and producers, tó fi máa ń dàbí ẹni pé olè ní marketers, wọ́n máa ń jẹyàn lówó. Kò rí bẹ́ẹ̀ o. So adìrẹ wọn ń làágùn, ìyẹ́ ara adìẹ wọn ni ò jẹ́ ká mọ̀. Wọ́n really try now, but sẹ́rí eléyìí tá a fẹ́ ṣe yìí, mo fi ń lọ́kàn balẹ̀, because nínú gbogbo àwọn marketers yẹn, mo sì ní àwọn kan tí mo mọ̀ yìí pé òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, wọn ò ní kọjá ìyá ara wọn. Iye copies tó ń bá fẹ́ tẹ̀ láti lè rí owó tó máa san fún producer tí wọ́n dẹ̀ ní jẹ gbèsè náà máa tẹ̀, wọn ò ní kọjá ìyá ara wọn. So nínú àwọn marketers tí mò ń sọ, ìkan nínú wọn ni màá fẹ́ introduce yín sí. So ẹ máa wà okay, ẹ ní problem.
Alright. Nísìnyí tẹ́tí fún wa ní assurance pé kò sí problem, it's done. I think what is next is pé kẹ́ forward account details yín sí wa, ká lè credit owó scripts sínú account yín, right?
Ìyẹn ló kéré jù. Kẹ́tó délé, ẹ máa bá a lórí fóònù yín.
Okay.
Ṣùgbọ́n ẹ kàn bí lè pọ́lọ́ máa fún wa sí.
Ah, no problem.
Àmín o.
Sí.
All right.
Ẹ ṣé gan, I appreciate it.
Sister.
All right.
Oh my God, oh funny. But Tọ́lání, jẹ́ ká pa eré tì, jẹ́ ká bára wa tọrọ. Ṣé o fi pé ó yẹ kó fún bọ̀bọ̀ Jeff yẹn ní chance?
What chance?
I mean, kó fún ní chance nínú ayé ẹ̀. This guy really loves you. Bọ̀bọ̀ yìí ready àti fẹ́ ẹ. And he wants you. So, mo fi pé ó yẹ kó tiẹ̀ fún ní chance and kó just say yes. Just say yes and everything is okay.
Mi ò nífẹ̀ẹ́ Jeff. Tóbi ni mo nífẹ̀ẹ́, òun mo dẹ̀ wà pẹ̀lú, ẹni tọ́kàn mi wà pẹ̀lú ẹ̀ nìyẹn. So what else do you want?
You can't be serious. No. Má sọ pé o understand nǹkan tá à ń try láti sọ fún ẹ. Look at this Toby of a guy. He's not ready for anything. To me, he's not making sense anymore. But wo Jeff, he's good looking, he's hardworking, he has money, and he's presentable. What more do you want from a guy?
See, listen, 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 girl. Mi ò lè force Toby kó propose to me. Ó máa ṣe at his convenience. Ó máa ṣe now.
Come again. Ó máa propose with time. Ṣé time yẹn gangan lèmi ní problem pẹ̀lú ẹ̀? Ṣé o mọ̀ kó tí ń dàgbà ni? I mean, wake up. Eh? Ṣé here is this Jeff tó love ẹ, man. Eh? Unlike Toby tẹ́ pé kò sí any criteria kankan tó fi pé òun rí lára ẹ̀ tẹ́ pé òun lè láti gbé ẹ sílé. Understand? Bọ́bọ́ Jeff yìí dẹ̀ love ẹ, ó dẹ̀ fún ní chance because we understand pẹ̀lú ẹ kí ṣé wọ́n so ìwọ àti Toby, wọ́n so yín papọ̀ ni.
Oh, my dear, look here. Jẹ́ ká wà realistic pẹ̀lú ẹ̀. Sórí bọ̀bọ̀ Tóbi tó bá pẹ́ fẹ́ fẹ́ ni, ó ti máa ṣe long time ago because gbogbo nǹkan tí yàn ṣe fọkùnrin ló ti ṣe. Ó ti dáná fún omú oúnjẹ sè, ó ti fọṣọ fún, ó ti tún lè ṣe, ó ti ṣe every good thing tí yàn lè ṣe láti win heart ọkùnrin. But kò tí ì rí ẹbí wife material pé kóun mú ẹ lọ sọ́ọ́tà. Just sọ fún mi, ṣé ó dìgbà tó bá jẹ́ pé o tó sọ̀rọ̀ ẹ di driver tó ń wà lọ sí location ló máa tó appreciate ẹ? Oh, now I get it. Torí pé bọ̀bọ̀ yẹn jẹ́ celeb, right? Torí pé ó jẹ́ movie director ló ṣe takú síbi ó fẹ́ sọ̀rọ̀ ẹ di Mario pé ò níbi tó ń lọ.
You didn't just say that. Mi ò fẹ́ Tóbi torí pé ó ń director, he's a director or what have you. I love him and that is why I'm with him. So what are you talking? Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tẹ́ pè mí wá fún lélẹ̀ kẹ́ méjì wọ́n máa sọ̀rọ̀ lé mi lórí àbí?
Ah, má bínú. Mo ti gbàgbé pé ọ̀rọ̀ ilé ayé tiẹ̀ kò ká ẹ lára. Jẹ́ ká bẹ́ẹ̀ gbèsè ẹgbẹ́ kan. Ṣòro èmi, ó yẹ kó mọ̀ pé èmi láìkí oúnjẹ gan. Ẹ wò ẹ̀yin ará bí, hello.
O níbọn.
Mi ò lè parọ́ fún yín. Mi ò rí orí kankan tí mo fẹ́ rò. Ó dẹ̀ ń dùn mí gan. Bẹ́ẹ̀ tó ní production yìí, wọ́n believe in me because wọ́n believe pé èmi ni mo lè bá wọn ṣe tó yẹ pé tó bá jáde síta, gbogbo àgbáyé máa tẹ́wọ́ gbà. Ẹ wá mọ tó funny jù nínú ẹ̀ ni pé the title of the story, mo like ẹ̀, but mi ò rí nǹkan kan tí mo fẹ́ kọ sábẹ́. Owó dẹ̀ ti wà lákàntì mi. Kí mo fẹ́ ṣe báyìí?
Tóbi, but why tó ń stress ara ẹ̀? Wọ́n ti fún ẹ lówó, wọ́n dẹ̀ ti fún ẹ title. Kúkú pé script writer náà kó bẹ́ẹ̀ kọ́, kò sí nǹkan kan tó ń bother rẹ̀ fún, wàá dẹ̀ fún lówó, wọ́n ti ó ti free ara ẹ̀ nìyẹn náà.
Mi ò fẹ́ gbé fún yàn kó bá mi kọ́ ni because mo like title yẹn gangan. So rántí pé script writer ni mi láti lẹ̀. Kọ́lọ́n tó ní director gbàgbára lọ́wọ́ script tí mo ń kọ kí n tó wá blow káàkiri gbogbo àgbáyé. Ìyẹn ló jẹ́ kí n fi sílẹ̀, but mo like title yìí, mo fẹ́ kọ story yẹn fúnra ara mi gangan. Nǹkan tó fà á nìyẹn.
So why you disturbing yourself? I don't think we need to disturb ourselves over this issue. Because one, what's in the title? Idea ti dúró. Kí ló tún wá ń wá? Ìwọ ṣe wo industry kó wá kan nínú story àwọn actresses wa. Or méjì, mẹ́ta, mẹ́rin papọ̀ mọ́ra wọn. Story bá dòdìdí, àbí? Ah, as a good script writer, hmm? Kájẹ wà ní direct náà ló sá lọ. Ṣé olè handle yẹn ni? Àdìsọ́ máa ń fún wa ní title gbàmí tẹ́gbẹ́ tá a bá ń ṣe screenplay, a máa jókòó, a máa yanjú ẹ̀ tó dẹ̀ máa make sense. So.
Ọ̀rẹ́, tutọ́ lọ́rọ̀ tó sọ, but sórí production lórí nǹkan tá à ń sọ yìí, nǹkan tó tóbi ni. Torí àwọn people tó ní production yẹn gangan, budget wọn ó high gan torí ibi tí wọ́n ń gbé lọ.
Ìyẹn ò tí ì bá wà ládìínú wá dẹ̀ elaborate ẹ̀. Ṣe bí àwọn fíìmù tá à ń ṣe fún àwọn èèyàn tó ń wò tẹ́lẹ̀ náà, make believe ni, and nǹkan tó ń ṣẹlẹ̀, true life story là ń mú one or two things la fi ń kún, là ń ṣe jáde fún ọ kó lè wà reasonable ìtorí tó bá máa wò. So kò sí big deal bẹ́ẹ̀. Ìwọ rè director ló ṣe, èmi náà director ni mí, ọ̀rẹ́ wa tó tún jókòó yìí continuity person ni. So tá a bá gbé gbogbo brain wa kalẹ̀, a máa achieve nǹkan gidi, a dẹ̀ ṣe good movie. So ní problem, share, jẹ́ ká jọ share àwọn idea wa papọ̀, a máa make good movie.
Ó dàbí pé nǹkan tá a máa ṣe nìyẹn, but síbẹ̀síbẹ̀ ẹ ní láti support mi.
Why not? Ìyẹn di dandan, àjọ máa ṣe náà ni. Jẹ́ nǹkan chip in kankan. Sure, àwọn tó gbéṣẹ́ yẹn fún ẹ dáadáa. Àwọn mi wà tó yẹ pé comedy náà like tó àwọn comedians wá síbẹ̀. Tó yẹ pé love story náà ni àwọn lover boys wà tó sí kí gbogbo ẹ lè balance at least. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí o, ẹ jẹ́ ká serious o. Èmi ní ọmọ kan tí mo fẹ́ gbé fún ẹ, four cents péré ní jọ́ tó lọ lọ́wọ́.
Good actor ló máa jẹ́, o ti promise ẹ role.
Àfi ká ṣe. Mr. Mani support yín sir.
Kọ́ kékeré.
Ilé ló wà, ilé ló wà.
Jeff, listen, mi ò lè fẹ́. You're not my kind of man. You're just too serious for my liking. Tó bá wọlé bọ̀ wọ́n ní kọ́lẹ̀kùn, wàá já wọlé bí ń pé wọ́n ló gbalé fún mọ́mísí mi àbí wọ́n ló kọ́lé fún wọn. Tó bá tún wá ń bọ̀ náà, wá wọ shirt, wàá wọ monkey jacket, wàá wá di káká, wá di kúkú, wàá wá dé, wàá jókòó, wàá gápá báyìí bí ń pẹ́. I don't understand. See, mo mọ àwọn tí mo lè fẹ́. Wo, listen, àwọn obìnrin pọ̀ nígboro. Àwọn corporate whatever yẹn, go ahead and date one of them.
Hold on, I don't understand what you're trying to say. Ṣé tí n bá ń bọ̀ nílé ẹ̀, singlet ni kí n wọ̀ wá ni àbí kí n má wọṣọ rárá? Because o sọ pé mò ń wọ shirt, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi dáadáa.
Yeah.
See, at your age, I think you need a serious guy. Ṣé àwọn ọkùnrin tó ń wọ jean, àwọn yẹn ní ọkùnrin? Àbá àwọn ọkùnrin tó máa dé face cap, àwọn boys ló fẹ́ fẹ́?
Jane, yeah, I like them, but èmi ò lè fẹ́. Àwọn corporate ladies yẹn, mú kàn nu wọn. Go on, stop disturbing my life now. Kí ló ṣẹlẹ̀?
I'm a man. A man, like I have my job. I have a good car. I have my own house tí mo ti kọ́. You understand? Mo ní everything láti tọ́jú ẹ. Kí ló ń wá?
Here we go again. Jọ, àti ilé o, àti mọ́tò. Ó kò wọ́n máa sọ, what's my business with that? Na your money, na your money now. What's that? Owó ẹ lówó ẹ now. Olówó tiẹ̀ lápò. Ah.
But your mom has assured me pé mo máa fẹ́ ẹ.
Mom, see. Go ahead and get married to my mom now. Date her.
Alo gọ̀ o gọ̀ kó tó ṣe ní bí ẹni tó tẹnu gbé po sójú dúdú bí ojú nàná àmùrè ó gọ̀ ó ń ranù tó má ṣe lè fi ṣe. Orange lẹ̀wọ̀, orange náà lẹ̀kùn sẹ́nu tó rẹ nu ẹ̀ títẹ̀ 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 tàbí mi ẹ̀ títẹ̀ títẹ̀ tàbí mi. Ó bàjẹ́ kí ló dé?
Mommy, I'm going inside.
Ṣé mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán ni?
I'm done with him now.
You are done. I'm talking to you. You are done with him.
Mommy.
Ah. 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 Hey. Ó fẹ́ lọ pray ni o. Ó fẹ́ lọ pray ni. Ó ń gbàwẹ̀ látàárọ̀ ni. So ó ti tó àsìkò fún ṣe láti break. Ó wà ní kóun wọlé kóun lọ gbàdúrà.
Mọ́mì, ṣé kò ń ṣe pé mo ń waste time mi?
Ah, ó waste time ẹ̀. Ó waste time ẹ̀. Ó fẹ́ ni. Ó kọ̀ ni. Ìwọ ló máa fẹ́. Kò síbi tó ń lọ. Gbogbo ètò ìṣe yẹn, ó kàn ṣe àkàrà ní ṣe bẹ́ẹ̀ mi mọ̀ bí. Kò sí àwọn kan bí kankan tó fẹ́ fẹ́ ẹ. Ìwọ ni.
Jọ tó yọ lọ, ṣé torí ọ̀rọ̀ tí mọ́mì bẹ́ẹ̀ sọ náà ló ṣe wá fajúro tó tó yìí? Ẹ́ ọ̀rẹ́ mi, má jẹ́ kí n tọ́ ẹ. Sórí àwọn òbí wa yìí, gbogbo ọ̀nà náà fi gbọ́n jù wá lọ. Tára iná náà ń bá ẹ sọ ẹ́, tí ẹni mọ́mì ń sọ, tí ẹ náà ń ṣe, kó má bàa ṣìṣe, kó má bàa ṣi ẹsẹ̀ gbé, òun ni mọ́mì ṣe ń ja gbogbo ìjà tó ń jà ẹ̀. Wọn ṣáà lè rí kòtò ńlẹ̀ kán sọ yí pé kó lọ kó sínú ẹ̀. Ṣé wọn ò mọ̀ yí pé nǹkan tí àgbàlagbà bá jókòó tó bá ń rí, tí ọmọdé kan bá gorígi, kò lè ever rí láéláé? Mọ́mì tó sọ fún ẹ pé àwọn ò fẹ́ kó o fẹ́ onítíátà, àwọn ò fẹ́ kó o fẹ́ movie director, ó ní nǹkan tó rí. Ó dẹ̀ yẹ kó gbọ́rọ̀ sí wọn lẹ́nu ni. Àbí wọ́n ṣàṣáájú wa délé ayé, wọ́n mọ̀ jù wá lọ. Tá bá ní ká gbé yẹ̀wò náà ní apá kan, èmi fúnra mi gan mi ò support ẹ̀. Bẹ́ẹ̀ ni, èmi ò support kó o fọ́ ní tíátà o, because gbogbo ìròyìn wọn tí mo tiẹ̀ máa ń gbọ́ kò tẹ́ mi lọ́rùn rárá àti rárá, kò tẹ́ mi lọ́rùn rárá. Wọ́n máa ń sọ pé wọ́n ti like obìnrin jù, ṣekúṣe wọn ti pọ̀ jù, pàápàá jùlọ àwọn ọkùnrin wọn. Kí wàá ló fẹ́ wá lọ ṣe láàrin ibẹ̀ yẹn nígbà táwọn ọkùnrin gidi míì wà ń ta tó lè ṣe láǹfààní, tó lè fi ẹ́ lọ́kàn balẹ̀? Èmi ò support kò fẹ́ ni yìí o, èmi ò support kò fẹ́.
Wo, tó bá gbọ́ tèmi, mo gbọ́ tiẹ̀. Nǹkan tí mọ́mì sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Tóbi ni mo nífẹ̀ẹ́, Tóbi ni màá fẹ́. Bọ̀bọ̀ tán ní kí n fẹ́ yẹn, mi ò lè fẹ́. Mi ò nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yẹn, mi ò lè fẹ́ Jeff.
Ẹni tó nífẹ̀ẹ́ ló máa fẹ́.
Ẹni tó nífẹ̀ẹ́ ló máa fẹ́, movie director ló fẹ́ fẹ́. Ẹ́ ṣáwọn yẹn ṣọ́ máa ń ní feelings ṣá? Àwọn tó jẹ́ pé obìnrin ti pọ̀ jù wọ́n lọ. Ẹ́ bí wọ́n ṣe love ẹ̀, kí ló fún wọn ní assurance yìí pé òun love ẹ bẹ́ẹ̀?
Ó love me.
Oh, àní ò ṣe mí, èmi kú wí tèmi. Mo sọ ọ, tó bá dẹ̀ délẹ̀ tán, má sunkún wá bá mi o, má sunkún wá bá mi, máa rò bóyá mo máa console ẹni, máa tún dákún nǹkan tó ṣe ẹni torí mo sọ báyìí o.
Wo, ṣé mummy lọ́rẹ́ ni àbí èmi lọ́rẹ́?
Mummy kan ni mò ń bá ṣọ̀rẹ́ bọ́ a ní máa bára wa rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá ẹ sọ, kó gbọ́ràn sí yẹ lẹ́nu. Ó dáa kọ́ mo máa gbọ́ràn sí yẹ lẹ́nu. Ah, for the fact pé mummy tiẹ̀ sọ wípé àwọn ò like ẹ̀, ó yẹ kó end relationship yẹn ni. Ah.
Wá sọ́dọ̀ mi or kò di mummy mu, whichever one, please, I'm tired of all this. Ẹ fẹ́ yà mí wèrè ni, kí ló dé gan?
Ah.
Ẹ wọ, ẹ fi mí lẹ̀ jàre, kẹ́ jẹ́ ká sọ nǹkan mi.
Kò sí wàhálà, àjọ máa wẹ̀yìn méjèèjì bíi sinimá káwo bí tẹ fẹ́ já sí.
Mo fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ pẹ̀lú ọkàn mi.
Yeah, babe. Ṣé o rò pé chairman ò ní wà disappointed pẹ̀lú director tá a gbéṣẹ́ fún iṣẹ́?
Ṣeré, Chairman ò lè wà disappointed because director tá gbéṣẹ́ fún yìí is the best director ní industry. Moreover, cast wa, lead actor wa, she is the best nínú industry, so I see no reason why chairman ma fi wà disappointed.
Ó yẹ kó yé nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀ tí mo sọ yìí.
I know.
Ìwọ náà mọ̀ ọ̀rọ̀ chairman. Ṣé o mọ̀ pé chairman return ló ń wá lórí investment wọn? Chairman is not ready to lose anything. Besides, èyí tó ti jẹ́ pé àwọn telecommunication companies yìí wọ́n tún wá láti sponsor project yìí. Ṣé o understand nǹkan tí mo sọ?
Wo Débọ̀.
Okay.
Ṣé bó wà ń bẹ̀ nígbà tí director yẹn sọ fún wa pé òun á gbé movie wa fún the best marketers? So then a máa rí profit lé lórí. So that shouldn't bother you. Chairman is okay. Wọ́n ní wà disappointed, ṣùgbọ́n.
Well, nǹkan tẹ̀mí tún wò ni pé ṣé o mọ̀ pé there are a lot of people organization wa. For him to point us out pé káwa handle project yìí, it is because of one thing. It signifies that chairman trust wa gidi gan.
I know.
So irú trust tí chairman dẹ̀ ní sí wa yìí, we shouldn't jeopardize it for anything.
Director wa, Mr. Tobi, ó ti fún wa assurance pé there is no problem, so we are good to go.
Nǹkan tó bá ti sọ náà.
All right. I think I should come down here.
Yeah, okay.
All right.
All right, now, ó dàárọ̀.
All right. Now.
No problem.
Baby.
Yes, love.
Ṣùgbọ́n mo rò pé director ni ẹ. Ọjọ́ wo ló wá di script writer?
Baby.
Yeah?
Script writing ní kọ́kọ́ lọ fún tẹ́lẹ̀ kí tó bára mi ní directing. Yes.
Ó dáa, ọjọ́ mélòó lẹ máa lò báyìí?
Ah, ó máa fẹ́ pẹ́ díẹ̀ o. Nítorí pé àwọn tó ní sẹ́yìn ti fẹ́ lójú gidi gan. Àti wípé telecommunication company kan tí wọ́n ti support wọn.
Ìfẹ́ mi, ọjọ́ mélòó lẹ máa lò?
Nǹkan tó ń kọ́ mi lẹ́nu ní nǹkan tó ń sọ yìí. Tí mi ò bá ní parọ́ fún ẹ, á fẹ́ tó èyí ẹ̀.
What?
Yes.
Ọdún kan.
Baby, ó yẹ kó yẹ o. Ó yẹ kó yẹ pé this is the first time tí màá kọ́kọ́ bá àwọn direct máa gbé lọ sókè òkun, pàápàá jùlọ tó wọn wọ gbogbo countries pátápátá fún sóyún.
Jeff, kújọ. Ìyá Ṣaléwá.
Ẹ ọ̀rẹ́ mi.
Ṣé mo pé mo ti máa ń jẹ ọ̀rọ̀ ọmọkùnrin kan lẹ́nu nínú ilé yìí látijọ́ yìí? Àní Jeff, Jeff, Jeff. Ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni.
Ah, that's nice. Pẹ̀lẹ́ ọkọ mi, báwo ni? Gbogbo ilé ńkọ́?
Dúpẹ́ ma.
Ó pè mí, ó bá mi sọ àwọn ọ̀rọ̀ kan nítorí ọ̀rọ̀ Tọ́lá náà ni. Ó ṣáà sọ sọ́tún, ó sọ sósì, mo ní well, èmi nìkan kọ́ ni mo dá bí Tọ́lá. Yé pé ó ní mọ́mì kejì ni mo ṣe ní kó wá bá ẹ sọ, kájọ panupọ̀ kájọ bọ́mọ yẹn wí. Ẹ Jeff, mọ́mì Tọ́lá kejì rẹ̀ sọ tó bá.
Ṣẹ́rí ma, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ really le, ọ̀rọ̀ Tọ́lá ni. Ṣé rí bí mo ṣe ń disturb Tọ́lá tó, tí mò ń Ask her out tó Tọ́lá insist pé òun ò lè fẹ́ mi. Ẹ dẹ̀ mọ̀, it takes two to tango. Mo wá feel pé kí n wọ́ olólùfẹ́ tèmi lọ síwájú. Mi ò lè máa disturb ẹ̀ jù. A lè fipá mẹ́ṣin lódò ni, a lè fipá fún lómi mu. Nǹkan tí mo feel nìyẹn. But nítorí pé bí àwọn ọmọ mi ṣe mú mi, ọwọ́ tó fi mú mi ni mo feel pé kí n tó lè take any decision, kí n sọ fún wọn náà.
Ok. Jeff àbí kí lórúkọ ẹ? Jeff, ah, má worry. Àwa máa bá Tọ́lá sọ̀rọ̀. O ní ìdí àti rush, ṣó ti gbọ́ ọkọ mi? Gbogbo nǹkan tó fẹ́ Ọlọ́run á ṣe fún ẹ. Dìmọ̀ tó yẹ pé mọ̀mọ́ ẹ̀gán ti fọwọ́ sí pé kó fẹ́ ẹ yẹn. Kò sí problem nípa yẹn. Ọmọ ìlú bo ní ẹ̀gán pàápàá?
Ìjẹ̀bú ni mà.
Ah, that's nice. Àwọn Ìjẹ̀bú dẹ̀ ń tọ́jú obìnrin o.
Wọ́n tọ́jú obìnrin o, aṣàlẹ̀ jẹjẹ.
Ibi ẹni tí òrò obìnrin.
Ọmọkùnrin náà tiẹ̀ wá ní sùúrù.
In fact, èmi kò tiẹ̀ like ẹ̀.
Ọmọ dáadáa ni. Ìmọ̀ tí Tọ́lá ń fẹ́ o, ọ̀rọ̀ ẹ̀ tún mi o.
Tọ́lá máa gbà, ó máa gbà.
Kó yá gbà ní o.
Sùúrù la máa ṣe, sùúrù ni. Ọkọ mi má bínú, ó sì máa gbà sí ẹlẹ́nu, ṣó ti gbọ́?
Ṣe pé sùúrù tèmi náà sọ láti ṣe ẹ̀jẹ̀ lẹ́yìn náà sọ.
Ẹ ẹ ìwọ má worry, èmi pẹ̀lú ọ̀rẹ́ mi àsọ̀npẹ̀.
Olólùfẹ́, mo fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ pẹ̀lú ọkàn mi. Olólùfẹ́, má gbàgbé pé ìwọ lọkàn mi yàn. Ẹni tó torí ẹ̀ nà mí ni wọ́n padà fẹ́. Ẹni tó torí ẹ̀ nà mí yẹn, òun ni màá fẹ́. Olólùfẹ́, mo fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ nínú ọkàn mi kò lè tán, kò lè tán rárá. Olólùfẹ́ o, ìfẹ́ rẹ, ìfẹ́ rẹ nínú ọkàn mi kò lè tán, kò lè tán rárá. Olólùfẹ́, olólùfẹ́ mi, mo fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ nínú ọkàn mi kò lè tán rárá, kò lè tán rárá. Olólùfẹ́, olólùfẹ́ mi, ìfẹ́ rẹ nínú ọkàn mi kò lè tán, mo nífẹ̀ẹ́ rẹ, kò lè tán rárá.
Sọlá.
Tóbi. Wow. Inú mi really dùn láti meet ẹ léni o. I'm so excited. I'm so happy.
Believe me, inú èmi gangan dùn láti meet ẹ lọ́jọ́ tòní. Pàápàá jùlọ fún ìgbà àkọ́kọ́ tí mo máa pàdé talented and classy Sọlá Ògúndáre.
Anyway, má gbàgbé láti fi beautiful sí.
Oh, sorry, beautiful.
Anyway, you can eat whatever you want to eat, drink whatever you want to drink. All bills on me, my able Mr. Director.
Dé wàá dùn yìí pé mi ò lè jẹ kankan for now àfi tí mo bá délé mi. Oh, sorry. Hello, Ìfẹ́.
Hello, baby. Mo wà. Níbo lo wà?
Mo ò ní pẹ́ kó lọ́fíìsì. Wàá rí mi láìpẹ́.
Ó dà, oúnjẹ tó máa jẹ tó bá dé, òun ni mo fẹ́ sè. Ok, má pẹ́ o, ṣó ti gbọ́?
All right, love.
Hi, darling. Take care of you. Bye-bye.
Bye.
Is that her?
Yeah.
Mm. But seriously, báwo ni a young, vibrant, handsome director like you ṣe ti máa marry? Man, that's bad.
It's bad.
Yes.
Anyway, mi ò tí marry, ìyàwó àfẹ́sọ́nà mi. Ah, why? Kí ló dé tí mo rẹ́rìn?
Wọ́n má worry tiẹ̀. Àfẹ́sọ́nà ẹ̀ ni.
Yeah.
Don't worry.
Tóbi! Tóbi! O fẹ́ sọ pé ò gbọ́ mi àbí?
Kí ló ṣẹlẹ̀?
Don't baby me. Kí lélẹ̀?
Káàdì náà.
No, mi ò mọ̀ pé card ni, pad ni mo pè. Ibo lo ti rí card obìnrin? Kí ló ń ṣe ní jacket ẹ̀? Tell me.
Well, Toby, it was nice chatting with you today. Inú mi really dùn láti meet ẹ finally. Ṣé mo pé wọ́n sọ fáwọn èèyàn pé Tobi, this so-called Tobi tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ṣé mo pé kò direct mi rí ṣá? Àwọn èèyàn máa ní, "Ah ah, no, irọ́ ni." Mo ní, well, one of my friends was even asking me that as big as you are in this industry and as big as I am, èmi àti ẹ̀ ò jọ ṣiṣẹ́ pọ̀ rí. Mo ní, well, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà.
Tọ́lá, thank God. Kò believe pé èmi nínú mi dùn jù léni because mo máa ń gbádùn àwọn fíìmù tó máa ń wà nínú ẹ̀ gan. Ọlọ́run ọba ń gbọ́. Mo kàn wọ́n pé ọjọ́ ọjọ́ kan ṣá.
Irọ́ ló pa, because tó bá jẹ́ pé òótọ́ ni ló like me that much, I mean, wàá ti pè mí fúnṣẹ́ náà, àtijọ́ ṣiṣẹ́ náà.
Òkè òun ò jẹ́ kárí ti bí ni. Ẹ má bínú, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Bros.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sún mọ́tò yín sẹ́yìn, mo fẹ́ gbé mọ́tò mi jáde.
Okay, sorry. Baby, jọ̀ọ́ help me. Mo ń bọ̀.
Oh, it's fine, it's fine.
Káàdì àwọn tájọ́ ń ṣiṣẹ́ ni.
Káàdì àwọn tẹ̀jọ́ ń ṣiṣẹ́. Káàdì obìnrin, obìnrin ló ń bá ṣiṣẹ́. Ẹ kí ló ń fi ṣe nu jacket ẹ̀? Kí ló ń ṣe ń bẹ̀? Báwo ló ṣe débẹ̀? You don't have explanation to it, right?
Ah, ah. Jọ̀nà, ṣé obìnrin náà kọ sínú káàdì ilé?
No, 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 ojú ń dùn mí àbí? Ojú ń dùn mí.
Baby.
Tóbi, so o ní explanation fún mi àbí? O lè explain bí káàdì ṣe débi báyà bí? Tóbi, kò lè má bínú. Tóbi náà dẹjọ́. Tóbi. Babe. Ó dà, ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án yìí? Ó yá, má bínú, I'm sorry. Má bínú. I was jealous, fine, má bínú. Torí ìfẹ́ tí mo ní sí ẹ ni. Dẹjọ́.
Baby. Baby.
Yes.
Sọ pé ó dá inú bí mi lọ́sàn-án yìí. Gbogbo nǹkan tó perform yẹn, ó ti le jù náà. I know kò dẹ̀ kí n ṣe wáyé. Ìwọ ni wà ní. Ah, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀, bẹ̀rẹ̀ sí kí fún mi, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi anyhow.
I'm sorry.
Ah, mo dẹ̀ jẹ́ kó mọ̀ yìí pé nǹkan tó ń sọ, nǹkan tí kò ṣẹlẹ̀ ni. Ṣebí nǹkan tí yẹn bá mú lárídájú lèèyàn wá ń jalè lórí.
Má bínú, I'm sorry now. Mi ní ṣe rẹ̀ mọ́.
Mo ti bọ̀.
Thank you. Let's do it now, please.
What? Best so you have boxers.
Tó máa fi ń múyàn náà nìyẹn, tó bá ti do ní tibítibí báyìí náà, gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ èèyàn báyìí á jábọ́ ni.
Oh, babe. Oh, the boss singlet now. Yeah, darling, thank you. Ah. So.
You must be kidding me. No, is this supposed to be a kind of joke? Ó mean pé despite the fact pé o ká bọ̀bọ̀ red-handed, you still begged him.
Ẹ̀yin ladies, ó dà pé ẹ rí nǹkan tí mò ń rí. Bọ̀bọ́ tá à ń sọ̀rọ̀ nípa yìí, boyfriend mi ni. He's not just my boyfriend. Fiancé mi ni bọ̀bọ́ yìí now. Are you not getting it?
Yeah, right. They should date for a very long time. Tí o ṣe propose ṣe, àbí?
O ò lè sọ̀rọ̀ ni, àbí ọ̀rọ̀ yẹn ò lè sè? Anyway, àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dòdìdì.
Jọ, kí ló ń try láti sọ fún mi? Mo ní kí ló ń try láti sọ fún mi? Torí wíwọ́n tó kàn ń sọ látàárọ̀ kò fi bẹ́ẹ̀ yé mi. Kí ló fẹ́ gangan?
Nǹkan tí mò ń sọ ni pé where is us leading to? Mi ò understand ẹ. Don't you think we should just take this relationship a bit further? Next month mo máa pé 27. Mi ò ṣọmọdé mọ́ náà, Tóbi. Kó lọ rí mọ́ sí ọkọ̀ ò fẹ́ rí wọn. Òun fè ní dọ́là, òun fọ̀túnla dọ́túnla. What is this? Kí ló ṣẹlẹ̀?
Tọ́lá, sọ pé by style òun threaten mi nínú ilé yìí. Sọ pé òun threaten mi nínú ilé yìí. Àmọ́ mi ò ní jẹ́ kéṣù lu èmi àti ẹ̀ papọ̀. Ó yẹ ẹ̀ má kọjá lọ síta ń sìn, má lọ bá àwọn ọ̀rẹ́ mi, má lọ bá wọn ṣeré.
Àtóbi, no no. Tóbi! Sọ fún mi lẹ́nu àbí?
Ẹ̀ẹ́n. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ṣe ló fi mí sílẹ̀ lórí ìdúró ló lọ.
Ó dẹ̀ tún sunu ilé yẹn mọ́jú.
Jọ, ibo ló fẹ́ kí long time yẹn? Ó mọ time tí kìíní yẹn ṣẹlẹ̀ ni. Kò síbi tí mo fẹ́ lọ, ta ló fẹ́ gbà mí? Wo ibi tó fọ́ ni pé mo tún ṣe oúnjẹ fún, mo prepare breakfast fún kó tó lọ bí iṣẹ́ láàárọ̀ yìí.
Hey, this is serious. Ọ̀rọ̀ yìí kò dàbí pé ó normal mọ́ o. Because left to me, I can't do that. Èmi ò lè ṣe yẹn o. Mi ò lè ṣe tèmi bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́ wa, ó má jẹ́ blame ẹ̀. Ṣé mo pé most of àwọn these movie makers, kò sẹ́ni tí ò kì í fi associate ara wọn mọ́ wọn, you understand? And then obìnrin wọ́n máa wà pẹ̀lú wọn most times. Àbí ta ló máa lẹ́sẹ̀ wèrè tí ò ní ìbò ni? Bóyá reason why tí ọ̀rẹ́ wa ò ṣe fẹ́ fi sílẹ̀ nìyẹn. Àbí kí ló fi?
Listen, mo ti sọ fún yín times that number pé mi ò fẹ́ Tóbi torí pé ó jẹ́ movie maker, ó jẹ́ director, actor, celebrity. I love him. Ìfẹ́ mi ni, àyànfẹ́ mi ni, ọkọ mi ni, torí ẹ̀ ni mo ṣe wà pẹ̀lú ẹ̀. So you guys should get it. Àbí ṣé mo máa la orí yín báyìí kí n kó ọ̀rọ̀ sí ni kẹ́ tó mọ̀ pé mi ò fẹ́ Tóbi torí pé ó kí ló ṣẹlẹ̀ náà?
Sorry, ó dà kó ti bínú.
Mo bínú.
Ṣó lè tó yẹ?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́ wa, má bínú.
Pẹ̀lẹ́. Ó dẹ̀ sọ́pọ̀ fẹ́ nǹkan kan sí.
Mo ti wà òkè. Àti pé àsìkò ti tó, ọjọ́ tí ń lọ, mo ti fẹ́ máa lọ sílé mi.
But time ò tí lọ, just 10 p.m. Just ṣì wà.
Sọlá, I don't like to drive at night.
You don't like driving at night? Àbí torí obìnrin tó gbé sílé tó forùka sí lọ́wọ́ tó ti sọ̀rọ̀ ẹ̀dìyàwó sára mọ́ ẹ lọ́wọ́, àbí torí ẹ̀ ló ṣe ń kánjú lọlé?
Sọlá, kí ni mo gbọ́ tó sọ ń sìn yẹn? Ṣé o believe pé o ti fẹ́ máa insult mi?
I'm not insulting you, I'm just saying the truth. Àbí ṣé mo parọ́ ni?
Sọlá, I repeat my dialogue. Ilẹ̀ ti ṣú, mo ti fẹ́ máa lọ sí ilé mi.
Tóbi, ṣé torí mo sọ̀rọ̀ girlfriend ẹ ló ṣe wá bínú tó tó báyìí?
Báwo ni náà ṣe ní bí mi? Sọ fún mi. Ah, báwo ló ṣe wá sọ̀rọ̀ sẹ́ni tí mo nífẹ̀ẹ́ sí?
Ok. Sọ fún mi ní tòótọ́ pé lóòótọ́ lóòótọ́ Ló nífẹ̀ẹ́.
Mo nífẹ̀ẹ́ gidi gan, gidigidi gan.
Ó yá, wọnú ojú mi, kó sọ fún mi pé lóòótọ́ ló nífẹ̀ẹ́. Sọ̀rọ̀ náà.
Toby, who are you chatting with?
My business partner.
Business partner. Ló ń sọ fún pé o nífẹ̀ẹ́.
Níbo ló ti gbọ́ yẹn?
Tóbi, mi ò gbọ́, mo rí ni. Òun bóbìnrin sọ, òun sọ fóbìnrin pé o nífẹ̀ẹ́ níbi tí mo wà. Tóbi, mi ò kí ń ṣe ọ̀dẹ̀. Fine, mo nífẹ̀ẹ́, but I'm not a fool. Mo jókòó síbí, òun bóbìnrin sọ̀rọ̀ pé o nífẹ̀ẹ́ obìnrin. Jọ, kí ló tún fẹ́ lára obìnrin tí ò sí lára mi?
Jọ baby, kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ jáde lẹ́nu yẹn?
Ìtumọ̀ ni pé mo ti serve ẹ fún years. Look at me, máa tún lè ṣe, máa faṣọ ẹ, máa dáná fún ẹ, wàá tún dé. Kò sígbà tó pè mí tí mi ò jẹ́ ní o. What else do you want, Tobi?
Wà á, kí ló ń sọ jáde? Kí ló ń sọ náà? Ah, ṣé gbogbo nǹkan tó ń sọ jáde lẹ́nu pé òun ṣe fún mi, ṣé mi ni mo force ẹ pé kó máa ṣe ni? Ṣé mo wù ẹ́ lọ́kàn láti ṣe ni?
Despite the fact pé o ì tí propose sí mi, lẹ́nu ẹ̀ wọ́n sọ fún mi pé ṣé ìwọ force mi ṣe nǹkan ni.
O baby, èmi kan ti fẹ́ pè ẹ́ tẹ́lẹ̀, mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ nǹkan kan. For now, I need space.
Are you breaking up?
Tó bá yẹ pé nǹkan tí mo sọ, nǹkan tí wọ́n rò sí nìyẹn, kò sí wàhálà.
Tobi. Tobi, you can't break up with me. Oh, no, it's not possible. Why would you say that? Tobi, no.
Now tell me, why won't you call it quit with him?
Mommy.
Don't want me. Onírànú ara ẹ̀, ó sọ̀rọ̀ ẹ di ìyàwó sàárà kalẹ̀, ó lọ jókòó sílé ọkùnrin, ó ń bá fọṣọ, ó ń bá sebẹ̀, ó ń bá dáná. Ó tiẹ̀ ní tìjú rárá bó ti wù kó mọ̀, ó ń pé mọ́mì. Ó ń pé mọ́mì, kí ló tí ò ní ṣe ń ṣekúṣe dá mi lóhùn?
Mọ́mì, mi ò fi ara mi bẹ Tóbi. Mọ́mì, mi kì í ṣe ìyàwó Sàrà o.
Yóò fi rẹ̀ ẹbẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, sùúrù lọ̀rọ̀ igbá o. Àjọ máa bá sọ̀rọ̀, ó dẹ̀ máa calm down. Ó ní ìdá ti pariwo lé lórí. Ìwọ náà mọ̀ pé grown up girl ní bó ṣe ń wò. Then tó bá ní time àti mú ẹni náà wálé, àmú wálé, ìwọ náà dẹ̀ fojú rí. Wà á take it easy pẹ̀lú ẹ̀ ni. Ó dẹ̀ máa wọn ọmọ tá à ń bí sìn yí pé sùúrù lọ̀rọ̀ wọn gbà, àbí?
Ọ̀rẹ́, ó jẹ́ apanupọ̀ ká bó léèwì kó lè mọ̀ kí nǹkan tó ń ṣe ò dáa.
Mi ní kó má bá wí bẹ́ẹ̀ tí o ti ń gbé háì jù. Mi ní kó má bá wí. Ọmọ ẹ ọmọ mi ni nà.
Jẹ́ apanupọ̀ ká bọ́ ọmọ alágídí, ọmọ alágídí olórí kòkòkò, ó ti fi jọ ẹni tó máa jọ. Jẹ́ ká panupọ̀ ká bá wí. Ah ah, ó lọ sílé ọkùnrin, wa lọ dáná ńbẹ̀, wàá fọṣọ ńbẹ̀, wàá ó gbẹ́rẹ́ ẹ̀sìn lọ́wọ́, ó sọ̀rọ̀ ẹ̀dọ́mọ tí ò ní ibì tí ò ní ràn. Ó wá ní kó má ṣe ń ṣe kíṣe, ó ní kó má ṣe ṣìkàṣìkà. Jeff wà ń bẹ̀. Ọmọkùnrin yẹn kò máa sí nǹkan tọmọkùnrin yẹn ò fi tẹ́ ọmọ mi lọ́rùn wọn. A wá bẹ̀, gbogbo nǹkan ló fi ń bẹ̀ ipe kó tiẹ̀ gbọ́ tòun irọ́. Ó náà fi Tóbi ghost boyfriend Tóbi yìí àrírí àmọ́lé ẹ̀ àmọ́nú ẹ̀ kò wá tọrọ ẹ̀ àmọ́ bó ṣe rí ó takú tí lọ́rọ̀ ní Tóbi ló fẹ́fẹ́.
Nǹkan tó yẹ kí ìwọ gangan ṣe fúnra rẹ̀, wàá sọ fún un pé kó invite boy yẹn wálé, then kó fojú rí bóyá wà capable láti fẹ́, then you will know what to do. Ẹ ò ní ìdá tí pariwo lé lórí àtọ̀.
Èmi ò nífẹ̀ẹ́ Jeff o, Tóbi ni mo nífẹ̀ẹ́. Ṣe ti gbọ́? Ayé gan pọ̀ lórí Jeff, ṣé iṣẹ́ yìí lè fẹ́ bá mi débẹ̀? Don't love Jeff.
Tó dé fẹ́ walk out.
I love Tobi.
Are you working out?
Leave me alone, I'm going.
Ọ̀rẹ́ mi, ṣe orí tèmi náà ń sọ fún ẹ sìn olódìdé tó ti lọ yìí.
Ajá tó máa sọ.
Because ò ní sùúrù pẹ̀lú ẹ̀, wàá take it easy pẹ̀lú ẹ̀ ni.
Ajá tó máa sọnù ni kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ṣé bó ṣe work out on me yẹn dáa? Á bá mi bẹ̀. Tí n bá bò ó láyé kò ní bá mi dánrọ́ ẹ̀ mọ̀. Kọ́ ẹ pé bí ṣe ń sọ ìwọ náà bá ń panu pọ̀ mọ́ kò ní dìde. Nítorí pé mò ń sọ, ìwọ ń sọ, òun support ẹ̀ láyà ṣe láyà ṣe kí láti dìde wájú mi.
Àwa méjì òjò lè máa bá wí at the same time.
Àpọ̀ ọgbà ọmọ.
A lè bá wí at the same time.
Baby mama, baby mama, rọra
Báàgì tó wà lórí síìtì yẹn, ìjọba mi kó wọlé.
Ṣé sílé ọ̀dọ̀ yín sà?
No, níta.
Jọ̀ọ́, ẹ bá mi handle àwọn bags mi with care, please. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dọ̀tí.
Don't worry. Ó máa wà okay. Ọmọ gidi ni. Ọ̀gá. Baby, you are home finally.
Yay, finally. Not like mo ń yọ wá.
Dájúdájú abẹ́rẹ́ ti lókun nídìí ni.
Yes, o.
Ọ̀gá, wọn bá ti gbé wò. Wàhálà obìnrin pọ̀. Ṣé dandan ni bàtà ni? Bàtà wá ní àwọn àṣà báyìí. Àṣà báyìí. Ẹ dákun, báàgì mi ò bá mi take care dáadáa. Ṣé kí n gba security ti báàgì nítorí Ọlọ́run? Bẹ́ẹ̀ jọ lọ́rùn ẹ̀sọ́ ẹ̀ ní injury ni tí ò kàn mí. Bẹ́ẹ̀ ní injury báyìí, ẹ out of the season fọ́dún kan. Ní wàá ní káwọn yòókù mọ̀ sáyé. Ọ̀gá yóò fọ́ ẹlòmíì lẹ́nu.
Hi. How are you? Hi.
I'm fine.
You look good. Pẹ̀lẹ́, baby. Okay, Ṣẹ́wà, ó yá fún mi. Ó ṣe, ó lè lọ jókòó sínú mọ́tò, màá wá báyìí. Baby, I got this phone for you.
Yes, dear.
I hope you like it.
iPhone.
Mm-hmm.
Oh, thank you very much. Ah, Jim.
You're welcome, my sweet. But then, mi ò dédé rà fún ẹ. Mm-hmm. Mo ní reason.
Reason.
But ṣó mọ̀ pé ọkùnrin gidi ni ẹ́ ṣá? You are a real man.
Níbo ló tún gbé mi lọ? Bíbí òyìnbó tó sọ ń sìn kò yé mi.
Ẹ má worry. A tún yẹ ń sìn. Má jẹ́ kó yẹ. Kí ló dé tó tiẹ̀ kí ń wà considerate nù? Ah.
Don't worry, I'm be okay. Hmm?
Ẹ̀hẹ́n, that reminds me. Yeah.
Kí ni yẹn?
Ṣé bí wàá tiẹ̀ gbà ná? Gbà náà.
Engagement ring.
Yeah. Kúnlẹ̀ kó propose mi.
Ah, ìyàwó mi funny gan sa. Ah, why? Sí wọ́n ló yẹ kó ra ring àbí mi ní kí n lọ rà? Kó dẹ̀ tẹ́ mi lọ́rùn nígbà tó bá wù mí láti propose fún ẹ.
Eh?
Yes.
Tóbi. Tóbi. Hey. Do I look like Tola? Do I? So, o fẹ́ sọ mí dolórí burúkú bó ṣe sọ Tọ́lá dolórí burúkú àbí? Ẹ́ ọmọ tó yẹ kó propose sí, nígbà tó yẹ kó propose sí, ó propose sí, tọmọ yẹn fi dògbò nàyà mọ́nulé. Ó fẹ́ sọ mí dà bẹ́ẹ̀. Ah! Kò ní lè work. Kúnlẹ̀, my friend, kò propose sí mi. Tóbi, propose on time. Ọwọ́ ń ro mí, dá mi lóhùn o.
Baby mama, baby mama.
I don't feel problem. Can't you feel any problem?
Problem.
Yeah.
Problem bíi ti báwo?
Yes. One, ó force ẹ láti propose to ẹ. Two, ó sọ fún ẹ pé Amẹ́ríkà ló fẹ́ lọ bímọ sí. Without any complications. Tell me, ṣé kò sí any good hospital in you?
Try to understand us. We are movie makers. We are doing the same business. Fine, gbogbo wa la mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe ó wà profitable. À ń pawó lórí owó gidi là ń rí. But what if tomorrow owó ò wọlé bó ṣe yẹ kó wọlé ńkọ́?
I don't think like that now. Ọ̀rẹ́, a ò bá má ronú bẹ́ẹ̀ yẹn. Ah, ẹni tá à ń sọ ń pa ẹ̀, ṣé o rántí pé ìyàwó mi ló jẹ́ sá?
Yeah.
Ẹlẹ́ẹ̀kejì, ṣe mọ̀ pé Sọlá actress ni. Mi ò believe pé nǹkan tó bá máa better fún life ẹ̀ tí báwo pé mo fẹ́ assist ẹ̀ pé kinní yẹn kó lè wà successful fún, mo ò believe pé ó mean anything now. And then tó bá lọ sí Amẹ́ríkà tá à ń sọ yìí, tó gbé oyún yẹn lọ gẹ́gẹ́ bí oyún mi, tó bá lọ bí ọmọ yẹn sọ̀hún, it is an achievement for me because ọmọ yẹn máa di citizen. Èmi mo dẹ̀ lọ. Kí la máa sọ ń pa ẹ̀?
But marriage shouldn't be based on money.
Frankly speaking, Shola is too materialistic. Yes.
Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló yé mi, but mo fẹ́ kẹ́ mọ̀ kọ́kọ́ dájú wípé nǹkan tíyàn bá lè afford láti ṣe fún yàn, mi ò believe pé ó yẹ kéèyàn tún máa wo ẹ̀yìn kó tó ṣe náà. Ọlọ́run ọba gan sọ pé oore tó bá lè ṣe fún ọmọ làkejì ẹ ṣe fún un, má wo ẹ̀yìn, má wo wájú, kan ṣe tiẹ̀ fọlọ́run yàtọ̀ fún pé ó jẹ́ ìyàwó mi. Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ebi ń pa ẹ̀mí, kí la máa jẹ?
Well, kán gbóúnjẹ fún wa ká ṣe fàájì jàre.
Better. Sọlá, Sọlá, Sọlá,
Tóbi, for God's sake, kí ló ṣẹlẹ̀ tó ń pariwo orúkọ mi bẹ́yẹn? Kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ̀ pé mo lọ́mọ inú ilé ni? Ṣó fẹ́ jọ́mọ sílẹ̀ fún mi ni? Kí ló ṣẹlẹ̀ gangan?
Sọlá, mò ń pariwo orúkọ ẹ nínú ilé mi.
Talk, what do you want?
Ókè, oúnjẹ mi dà?
Are you blind or something? Can't you see? Ṣojú ẹ ti fọ́ ni.
Sọlá, ṣé oúnjẹ tó ṣe fún mi kíkí jẹ lélẹ̀? Sọlá, kémi jẹ slice bread. Tó o bá ṣe irú eléyìí, wàá ṣe noodles, wàá ní o ti parí oúnjẹ tó máa ṣe fọ́kọ ẹ. Jọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀. Ṣé àkàdún mú ẹ ní ọwọ́ méjèèjì yẹn? Kò lè rú àmàlà, kò lè tí ẹ bá òkè tí ẹ bá ní ẹ lára jù, ó lè ṣe rice tí máa jẹ tí máa wà òkè. Ọ̀nà ọ̀ọ́.
Just shut your filthy mouth and listen. Ṣé o mọ nǹkan? Tí gbogbo oúnjẹ tó dárúkọ ń sí tó bá wù ẹ́ jẹ, let's go to the kitchen. Lọ sí fún ara ẹ kó jẹ. Àbí ṣé wò lọ́wọ́ ni? Àbó gbọ́wọ́ ẹ̀ falágbáfọ̀? Ọwọ́ ń dùn ẹ̀. Rubbish. Láyéláyé ẹ̀ má pè mí mo ṣe pè mí bẹ́ẹ̀ mọ́. Tó bá wọ̀.
Sọlá, Sọlá, ó dẹ̀ kọjú síbí. Wọ́n ìtajọ́ máa sùn papọ̀ tó máa kẹ́yìn sí mi. Sọlá.
Ah! Kí ló dé? Kí ló dé? Ah! Ṣé fẹ́ pa mí ni? Mo ní mi ò ṣe, ṣé fi ṣí ẹ ni? Ṣé kú ẹ̀ ló fẹ́ kú ni? Mo ní I'm not interested. Ó fẹ́ rape mi ni? Ẹ ṣé fẹ́ rape mi ni? Ẹ Tóbi, ṣọ́ ara ẹ o. What?
Sọlá, torí pé mo fẹ́ bẹ́ẹ̀ make love, torí ẹ̀ ló ti fẹ́ gé mi jẹ, torí ẹ̀ ló ti fẹ́ gé mi jẹ, Sọlá.
Bákan jàlá gidi ni o.
And I warned you about this thing, but you wouldn't listen to me. Ó ti rí sìn, mo bá ẹ sọ bọ́ ò ní gbọ́. Òun ló ti ṣẹlẹ̀ yìí. Eh? Ah, gosh.
Ọ̀rẹ́, ó ti sú mi. Ó ti sú mi débi pé mi ò mọ nǹkan tí mo lè ṣe sí wọn.
Ọ̀rẹ́, follow the trend. Yes.
Mímì.
Follow the trend simply means kò sọjí life ẹ. Let that girl remain your baby mama. Nothing more. There's no big deal about you having a child. Ó ti di baby mama ènìyàn, so you have to move on. Life must continue. That's the trend.
Ẹ̀yin ọ̀rẹ́, kò lè work. Kó tó sọ yẹn ò lè ṣẹlẹ̀. Àbí ó ti gbàgbé iṣẹ́ tí gbogbo wa jọ ń ṣe ni? Ó ti gbàgbé pé pàṣẹ wàyí tá a bá kọ́lé wọn kì í gbé nípasẹ̀ nǹkan tó dáa. Tá a bá ra mọ́tò wọn ò ní gbé pé mọ́tò kan tó wọ́n ń sìn, actor kan báyìí ló ń lò. Jẹ́ kí irú nǹkan báyìí kó ṣẹlẹ̀. Ìgbà yẹn ló máa rá àwọn journalist, àwọn bloggers tó máa bẹ̀rẹ̀ sí gbégbékúgbé kiri, tó máa bẹ́ẹ̀ lórúkọ jẹ́. Kó tí mò ń sá fún nìyẹn tí mo ṣe rò wípé kí n máa ṣe bí ọ̀dẹ̀, bí ẹni tí ò gbọ́n, kí Ọlọ́run fi yọ mí nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Tobi, listen and listen good. Kò sí nǹkan tó kọ ẹ pé ní any bloggers or any journalists. These people have got something hidden too. Àwọn gan wọn dọ́gbọ́n sí ara wọn. But because they are not relevant like us, we are very relevant. That is why lọ́ ṣe ń dodge síbi kan, lọ́ fi ń gbé story wa. But nobody have got their own time láti gbé story wọn because they are fucking nobody. See, this baby mama thing should continue in our own world here. Baby mama shit is needed. It give us hype. Jẹ́ kó gbé scandal pa ẹ. You don't have to care. Life must continue. Má jẹ́ kí yẹn bother ẹ rárá. They have to carry their story and you don't have to give any F about it. Come on, jara ẹ, man. Kò yẹ kó affect ẹ. Ọmọ yẹn ti ṣòro ọmọ tó fẹ́ jẹ́ ni. So yẹn ò yẹ kó bother ẹ rárá. Life must continue. Everybody ló ní baby mama drama nílé ẹ̀. So you don't have to bother yourself. Live your life, man.
Yes, that is the bitter truth. You understand? Oh, o rò pé tiẹ̀ lálákọ̀ọ́kọ́, tiẹ̀ kọ́ lálákọ̀ọ́kọ́ náà, ìwọ fún rẹ rí o mọ̀. Àìmọye directors and actors tí wọ́n fẹ́ra wọn tó dẹ̀ ti depart, oníkàkùn ń gbé lọ́tọ̀ọ̀tọ̀, America, London, Nigeria, here, tí ó dẹ̀ sí wàhálà, táwọn ọmọdé ń live fine, táwọn yẹn gọ́gọ́ tínú wọn ń dùn. Ṣé you understand? Follow your heartbeat. Oh, you want to put yourself into bondage all because you want to be scandal free?
No way.
God, má fi rẹ̀ sí bondage kankan. Free your mind, live large. Jẹ́ kínú ẹ dùn sí nǹkan tó ń ṣe. Gbogbo àwọn journalist tó ń pariwo yẹn, wọ́n fẹ́ make owó tí wọ́n ní o. Tí wọ́n bá ti kọ́ kò sówó, kódà fíìmù wa gan lọ sókè ni. Jẹ́ kọ́kọ́ pa mi, inú mi gan á dùn, right? Yàrá ẹ̀ ń brain. Oh, ó ti gbàgbé ọkùnrin Démọ́lá ni. Bóyá fẹ́ yàwó ẹ̀ ní ṣùlọ́kà ló fẹ́, full house wife ló fẹ́. Ṣé o understand? Kò sí nǹkan tó fẹ́ tí kò kí fún un. Gbà tó máa délé ńjọ́ kan, ó ti kó àwọn ọmọ kúrò lé lọ fẹ́ ọkùnrin míì tí kò tó ọkùnrin Démọ́lá. Ìtò wa burú jù bẹ́ẹ̀ ni wípé wọ́n wá change surname ọkùnrin Démọ́lá sí surname ẹni tó kó àwọn ọmọ ẹ lọ fẹ́. Imagine. Ó jẹ́ fúnra ẹ̀ ń brain.
Yàrá ẹ̀ ń brain o.
Yeah.
Kí nìyẹn?
Ó ṣàkàwé àbó kà ní àbí báwo ló ṣe ń direct? Anyway, kò sí ẹ yé wa gan. Àwọn tó ń gbéṣẹ́ fún ẹ gan, I understand. Jọ gbà lọ́wọ́ mi jọ. Mo mọ̀wé o mọ̀ kankan.
Nǹkan tó kọ síbí òye mi.
Ah, kò lè yẹ, máa ṣàlàyé fún ẹ. Ṣe rí inú pépà ọwọ́ ẹ̀ yẹn, routine bí èmi àti ẹjọ́ ṣe máa ní àjọṣepọ̀ nínú ilé yìí ló wà ńbẹ̀. Ọjọ́ Monday, wọn ò ní fẹ́ bí ẹ̀rì kó súnmọ́ mi. Ṣọ́ṣà mọ̀ pé ọjọ́ iṣẹ́ ni, ọjọ́ ajé dẹ̀ ni, torí mi ò lè jẹ́ kókó kùtà bá mi. Mm-mm, kò jọ. Ọjọ́ Tuesday, mo máa gbọ́mọ lọ sí clinic fún check up. Òdìpọ́jọ́ yẹn máa busy gan. There won't be time for nonsense. Well, ní ọjọ́ Wednesday, let's say like around 9 p.m., mo lè wo ṣe fún ẹ kí n fún ẹ ní one round.
Really?
Yes, really. Sórí gbogbo ọjọ́ tó kù nínú ilé kò jọ o, kò tiẹ̀ jọ rárá, má tiẹ̀ try láti fọwọ́ burúkú kàn mí. Well, maybe on Sundays tí n bá tètè dé láti church, tí mo dẹ̀ wà ní good mood, bóyá ọjọ́ yẹn torí ìwọ náà bá dẹ̀ pè, bóyá mo lè fún ẹ ṣe.
Ó mà ga o. Anyway, má bínú o. Ṣé lórí ìbálòpọ̀ láàrin mi àti ẹ̀ òun ní àlàyé pọ̀ tó báyìí?
Ẹjọ́ ló fẹ́ rò. Anyway, that aside, ó ti pẹ́ ta ti shop gbẹ̀yìn, èmi àti Ẹniọlá, a ní láti change wardrobe wa. So mo fẹ́ lọ sí Yankee, a fẹ́ lọ ṣe shopping.
Ẹ lè máa lọ, kò sí wàhálà.
Àbọ̀ Tóbi, kí ló dé tó kàn máa ń ronú báyìí ná? Wàá kàn ronú bí eṣinṣin, wàá kàn sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ ò pè, bí ẹni tó rí ẹ ti dàrú, bí ẹni tí ò lọ́pọlọ. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Jọ ṣé eyín ẹ ni mo fẹ́ fi ra ticket lọ sílùú òyìnbó ni? Àbí mo fẹ́ lọ gbá àwọn òyìnbó lójú lọ kẹ́rù lórí wọn ni? Báwo lè máa ń sọ̀rọ̀ báyìí ná? Wàá kàn sọ̀rọ̀ ńgbà míì, wàá kàn sọ̀rọ̀ bí illiterate.
Bí wèrè.
Bí wèrè.
Ok o, mo ti gbọ́ ògbón nǹkan tẹ́ sọ. Bí èlò lẹ need?
₦10 million will do.
Ẹ mo ní tẹ́ kí ni? ₦10 million? ₦10 million kọ́, ₦100 million ni. Ah, kí ló ṣẹlẹ̀? O fẹ́ pa mí ni? Ṣé mi try ni? Sọ fún mi, ṣé mi try? Mi ò try. I draw 250K for food every week and all. Please, kí ló fi ń ṣe? Oúnjẹ wo ló fi ń ṣe fún mi lẹ́yìn ní juice ọ̀fọ̀ tó ń ṣe fún mi àti slice bread, àwọn oúnjẹ tó ń yọ ọmọ kínkínní? Kí ni ń parẹ́ rẹ̀?
Tóbi, má bínú, má bínú. Mo ti gbàgbé ni. Mo ti gbàgbé pé ikú oúnjẹ ló kú láyé tó kọ́kọ́ wá. Mo ti gbàgbé pé tìfun lọ̀rọ̀ ni ẹ́. Mo ti gbàgbé pé oúnjẹ ló máa pa, oúnjẹ ló máa ba yíyẹ jẹ́. Oúnjẹ nìkan ló mọ̀, ó mọ̀ nǹkan mi láyé tó wá. Oúnjẹ, oúnjẹ, oúnjẹ iná ni. Sórí pé ìwọ lẹni ọlájọ, ọmọ yẹn ó lè parí ike Aptamil méjì lọ́jọ́ kan ṣoṣo. Ó rí pé ọmọ yẹn ó ti lọ fún oúnjẹ, oúnjẹ jẹ, ó ti lọ fi jẹ́ báyìí.
Ó bá pọ̀ ọlọ́mọ dànù, sọ fún mi, ò bá sọ ọlọ́mọ lẹ́sẹ̀ kó má jẹun. And then ṣé ẹgbẹ́ tó ń bímọ níta jọ́sẹ̀ food náà fi ń tọ́jú ọmọ láti ilẹ̀ nígbà tá a bá bí wọn?
Ah!
Àbọ̀yọ̀.
Ah! Jọ mélòó lọyàn náà? Jọ wo wo wo, mélòó ni? Mélòó ni? Ẹ̀ẹ́ kó mọ́ mú gbẹ àbí? Kó mú gbẹ, kó kí kọ̀ọ̀kan má sí mẹ́mọ́ àbí? Kó wá defy law of gravity, kó wálẹ̀ báyìí àbí? Kò ní lè ṣẹlẹ̀. Ẹ̀ẹ́ kọ́mọ mú ọyàn mi, kí kọ̀ọ̀kan má sí mẹ́mọ́, kí gbogbo shape mi bàjẹ́, kó wá lọ máa gbé àwọn ọmọ rádaràda, àwọn ọmọ tí wọn ò fine tó mi, kó wá lọ máa gbé wọn wá, kó wá máa lọ wá fi wọn ṣe fine girl lẹ́gbẹ̀ẹ́ mi. Nǹkan tó fẹ́ nìyẹn. Kò ní lè work, kò ní lè work, mi ò ní gbà, ó lè fẹ́ wà mí jẹ́.
So àti fún ọmọ ní ọyàn ó di ìnira fún ẹ àti actress.
Ẹ ẹ ẹ.
Àmọ́ èmi náà jẹ́ kó mọ̀ pé kò sí kọ́bọ̀ tí màá fún ẹ. Yes, and then ọmọ mi ọ̀nà la aṣọ tó nílé kò tí wọ̀ tán. Sọgbọ́ jọ torí Ọlọ́run, tó bá jẹ́ pé ojú òkè ń tiẹ̀, máa jẹ́ kó mọ̀ nígbà tí màá fẹ́ síbò mọ̀ èyí tó wà lákàntì mi, èló ló kù ń sìn.
Orí yẹn ló dédé burú. Ó wu orí ẹ láti burú ló burú ni àbí? Jọ̀wọ́, báwo ló ṣe kàn mí? Ṣó yẹ kí owó ẹ kó máa dín sí ni àbó yẹ kó máa lé sí? So báwo ló ṣe affect dear life ti tèmi? Ẹ báwo ló yẹ kó ṣe kàn mí? Wo, jọ torí Ọlọ́run, èmi ò sí ẹ̀ráyè ẹjọ́ wẹ́wẹ́, mi ò ní time fún nonsense. Bó ṣe wà yìí, orí mi kan tó fẹ́ mi o, orí mi báyìí ló fẹ́ mi. Ìwọ ló fẹ́ fẹ́ ọmọ tó slim, tó dúdú. Ah, jọ, ṣé ò rí àwọn actresses tó kù ni? Kí ló dé tó ṣe lọ fẹ́ wọn? Ṣé bó pupa? Kí ló dé tó ṣe lọ fẹ́ wọn? Àbí kí ni ìsọ yẹn bóyá fi ń bóra? Nítorí pé kò easy láti maintain dúdú ni. Owó ni mo fi maintain dúdú mi kó tó wá fẹ́ mi. Ìgbà tó rí mi, orí mi mo dúdú, mo dẹ̀ sí maintain, owó dẹ̀ ni mo fi maintain ẹ̀. Wo, ṣo fẹ́ gbọ́? Èmi wàhálà mi ló máa pa ẹ́. Gbogbo ayé ẹ báyìí ó máa fi sìn mí ni. Ó ò tí ì mọ nǹkan kan, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìwọ wàá gbà.
Yes, ó ti yé mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ orú èèyàn tó jẹ́ sí mi ni. Wo gbogbo nulẹ̀, wo gbogbo nulẹ̀ dáadáa bó ṣe rí. Jọ́ torí Ọlọ́run, níjọ́ tó ti fẹ́ mi, kí ló wá dì mọ́? Kí ni nǹkan tó kún inú ilé látijọ́ tó ti fẹ́ mi?
Kí ló ní láti àdùn?
Kí ló ní láti àdùn? Kò lè need arúgbó ìyàwó, kò lè need. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ tó o bá mọ̀, mo mọ̀. Mọ́tò tí mò ń lò tẹ́lẹ̀, òun kọ́ ni mò ń lò láti gbà tí mo ti fẹ́. Ṣé mo ti rà mí sí?
Kí ló ní ìdí mọ́tò mi fún?
Tó o bá mọ orúkọ tó ń perú yín ní tàmárà ẹ létí.
Wípé ẹlẹ́sìn òsì méjì nìyí. Yes.
Èmi?
Òfin ilẹ̀.
Èmi ẹlẹ́sìn òsì méjì? Èmi ẹlẹ́sìn òsì méjì? Wọ́n máa ń la kí ni ìmọ̀ ẹ lórí kó tí ẹ̀kọ́ mi tí tèmi ní kó fún mi lówó, ó dàbí ẹni wípé bọ́ọ̀sì ló ń pè mí. Ẹ wọ́ àbí tó ní pé mò ń prove posh posh. Wọ́ pákó gidi ni mí, máa jẹ́wọ́ ọmọ Musin fún ẹ, ọmọ Musin pọ́nbélé ni mí, ọmọ òde òní mi. Wọ́ máa jẹ́wọ́ pé mi ò ṣe bọ̀ tí pé tó bá fún mi lówó, fún mi lówó tó bá yé ẹ̀jẹ̀ wo lórí burúkú àṣìfẹ́ ọkùnrin yìí olóṣì èmi wọ́ wàá gbà. Ó bá fún náà bò ní fún mi. Mo ibi tí mo ti ráyè nonsense.
Sọlá àbí kí ló ń pè é? Ṣùgbọ́n kí ni tó sọ pé o fẹ́ là mẹ́mi lórí yìí? Orí tèmi kọ́ ló máa fọ́mọ́ o. Wàá gbé lọ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, wàá lọ fọ́mọ́ wọn lórí.
Èmi Tóbi, èmi Tóbi.
Okele sí gate.
Tóbi, Okele, wọ́n fi ẹni kó sílẹ̀, wọ́n fi ẹni kó sílẹ̀, wọ́n fi ẹni kó sílẹ̀, wọ́n ò tó bẹ̀. Ó jẹ́ kó lọ. Ó jẹ́ ó sì ó sì
Torí ọlọ ẹ dákun, ẹ mọ̀ gbà mí, ṣé Musin ni ọ̀gá ti lọ fẹ́ yàwó ni? Ẹ wẹ́wẹ́ wògò láì jàjà gáràjì rí wọ́n jùgò fún mi pa àṣé mo tiẹ̀ fáyìn, èmi tí mo rò pé mo kọlà tínú bí mi. Ẹ dákun, bí gbé eléyìí bá wá báyàn, ojú yóò yà yẹn kànyàn kan nígbà téèyàn ṣe ọ̀rọ̀ fíìmù. Ẹ àmọ́ náà àti wọ́n wá lé mi káàkiri láìsí lónìí pìkì sẹ́fẹ́ gba mẹ́dà lórí ẹ̀ ni. Ẹ àmọ́ ìṣẹ̀tọ́ga náà ṣẹ̀ tí wọ́n fi lé wọn jáde báyìí. Wọ́n mọ̀ ní ìgbọ́dọ̀ wọlé, èmi ò ní wọlé ẹ̀ lọ́dún síta o. Ṣẹ́gbọ́ alágbàro mi soko bàbá yìí.
Baby mama, baby mama.
Gidi gan ni, and we can't afford to disappoint them at all. In fact, gan Ṣọlá tó fẹ́ play lead á tó wọlé, mo ṣe bá sọ̀rọ̀ about 5 minutes ago. Bẹ́ẹ̀ ni, ó máa tó wọlé nsìn.
Kò sí wàhálà, tí iṣẹ́ bá ti yá, kò ṣeré mọ́. Bá ti pé owó sápá.
Hello, beautiful people. Hi. Hi. Wow. Toby.
Sọlá Ògúndáre.
Wow. Wow.
Ọ̀gá.
This is you.
Nice to meet you.
It's my pleasure, darling. Wow.
Sit down, sit down.
Thank you. Thank you. My producer.
Yeah, what's up?
I'm good. Sure, okay.
Oh, okay.
Ah, wow. Toby, inú mi dùn láti finally meet ẹ o. Láti ìjọ in fact, láti ọdún yìí, a dẹ̀ jọ ń ṣiṣẹ́ kan náà, same industry, a dẹ̀ meet ara wa rí.
Bó ṣe máa ń rí nìyẹn. A dúpẹ́ fọlọ́run wípé à ń gbòòrò ara wa sí rere.
Yeah.
Mr. Toby, now that you've met our lead actor, I think what is next is to transfer the money into your account for the production. Because our sponsors wa, wọ́n ti wà lọ́rùn wa gan-an, wọ́n ń retí nígbà tá a máa lo product wọn fún advert nínú movie wa. Yeah.
Sister, ẹ ní problem. You are very okay because iṣẹ́ ta fẹ́ ṣe yìí, ó ti done already. Èyí ló kù sí lọ́wọ́. Níwọ̀n ìgbà tẹ́ ti ṣe tán láti pay owó s'account wa, kò sí nǹkan tó kù fáwa náà ju pé ká ṣe kí ni, ká dẹ̀ bẹ̀rẹ̀ ṣe lọ. Ṣe gbọ́, ẹ fọkàn balẹ̀. Nǹkan tí mo rò pé ó kù ń sìn ni pé kẹ́ kọ́kọ́ wá nǹkan tẹ́ máa jẹ náà before ká tó máa sọ̀rọ̀ lọ. Sorry, one minute. Tọ́lá. Tọ́lá.
Yes, darling.
Hi, good afternoon.
Good afternoon.
Alpha, sóúnjẹ ti ready?
Almost.
Toby, is this your wife?
Very soon.
Oh.
Tọ́lá. Will you marry me?
Yes, I'll marry you, baby. Yes.
Olólùfẹ́, mo fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ pẹ̀lú ọkàn mi.
Yes, I'll I love you, baby.
Olólùfẹ́, má gbàgbé pé Ìwọ lọkàn mi yàn. Ẹni tó torí ẹ̀ nà mí ni wọ́n padà fẹ́. Ẹni tó torí ẹ̀ nà mí yẹn, òun ni màá fẹ́.